Ṣàngó bí kápàdé wọn kọ́ mọ́sìn àtọ́bọ̀ bí orí o. Ìyàwó sì alẹ́ mọ́sìn bàbá rẹ̀ láàlá oko. Àríbá lọ́mọ ṣe ọlọ́pàá dẹ̀dẹ̀ mọ́mọ́ lẹ́yìn àrùn wẹ́wẹ́wẹ́. Ìjà Ṣàngó wù mí aré rẹ̀ lókè.
Ọba mi o, ẹgbẹ́ olúwo ṣe, ẹ̀ka bá olúwo àjọbọ̀. Ògùn àjùmọ̀jọ̀bọ̀ wà rèé ìgbà láyìíká o. Ẹ̀ka bá olúwo àjọbọ̀. Àkànní lérí tí ń bọ̀ lẹ́wà sẹ́kùnmá. Àkànní lérí tí ń bọ̀ lẹ́ẹ̀rọ̀gùn àmàlà. Agbọ̀nsán lórí ègún bọ̀yàwó lórí lẹ́rí tí ń bọ̀ lẹ̀ wóró gbogbo kúngbá. Pé fún mi bẹ́ẹ̀ ni ilé rí mú òkun ọ̀gbẹ́. Ọ̀rọ̀ kan pé kọjá lé wọn ọ̀rọ̀ mọ̀nàmọ́ná pé kò bójú ọ̀run wò. Kùnà wo ìyókù ọ̀sán ní tó rálẹ̀ gbowó yòókù ṣe.
Irú lọ́wọ́ bẹ́ẹ̀ni abára jùmọ̀ ní òde fàkàtú. Bàbá wo tásìkò ìwí bẹ́yàn bá dákọ̀ kò nílé ìmúni mọ́. Àbùdí mọ́ ní tọ́dọ̀ o, bẹ́ẹ̀ ni àbùdí ní tómi. Omi òní gbàdọ̀ tọrọ ju ọ̀gbẹ́ ẹ̀rọ lẹ́yìn o. Bàdé mi ò jẹ́ ẹ̀fọ́.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Thank you very much. Ẹ ṣeun adúpẹ́ o. Ẹ ṣeun adúpẹ́. I'll go back to Dr. Joe Odumakin, comrade, to please conclude our speech.
Thank you. Kábíyèsí o, the Aláàfin of Ọ̀yọ́, Olórí. I recognize all those on the service table. The wife of the celebrants, Ayinba Ayomide, and our celebrant today, the 15th Aare Ona Kakanfo of Yoruba land. We celebrate him at 56 for his consistency. When the locusts in Jamput were ravaging our land, that's Comrade Gani Adams, he has showed us that the struggle is not a phase, but a lifelong struggle. Today, we mark that symbol who has stood firm and is still standing firm for restructuring through federalism, state police, and he has insisted that nobody's life is worthy to be wasted. Today, as he marks 56, the takeaway we should have from his life is that consistency pays, selflessness pays, and that whatever we are doing, others are watching us. We greet the Aare Ona Kakanfo, happy birthday, many happy returns, and your life has shown us that when one is dedicated, people will go and search out that person. We wish you happy birthday, many happy returns, long life, and The struggle continues. Thank you.